Akúrọ̀lẹ́ gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí bàbá ìgbé kádé ọpẹ́ lórí lọ́kànrin kése, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà, káwọn ìṣọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Bí tí wàá wò kẹ́ pẹ́ tó láyé bàbá, kẹ́ lo millions, billions of years lórí ilẹ̀, ẹ̀mí àlàáfíà yín, àlàáfíà tó pé, tó jingiri, tó fẹsẹ̀ múlẹ̀, tó dájú ṣáká, ẹ̀mí rẹ̀ wá gùn ju ẹ̀mí yín lọ. Àmì àṣẹ. Mo ṣí fìlà fúrí adé bàbá, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́. A kú ọdún ti Cradles Carnival tọdún yìí tó sì ń lọ lọ́wọ́. Ọlọ́run nípa òní fọwọ́ bàjẹ́ kàn. Gbogbo àgbáyé ló ń wò yín bàbá, gbogbo àgbáyé lẹ́dẹ̀ ń credit ipò Ọlọ́run tóbi lọ́ba. Gbogbo àwọn ètò mèremère tẹ̀ ń ṣe jáde, gbogbo ẹ̀ gangan lọ́mọ aráyé tẹ́wọ́ gbà ní pé òun kálukú ń ṣàdúrà fún yẹn ni. Ẹ ti wá dàrí kọ́ṣe nílùú Ògbómọ̀ṣọ́, ẹ ti dàrí kọ́ṣe. Ọba Ghandi, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, ẹ ti dàrí kọ́ṣe fún gbogbo àgbáyé, ẹ ti di àríkọ́ṣe. Kọ́dà àwọn tó jẹ́ pé wọn ò mọ tí wọ́n ń ṣe gan-an, wọ́n ti mọ tí wọ́n ń ṣe báyìí díẹ̀díẹ̀. Ẹ rí i pé mi máa ń sọ wípé ìlú Ìwó dígẹrẹ ìlú Ìwó, òun náà ń ṣètò bí ìlú náà ó sì gẹ́rì wípé níta ẹ dákalẹ̀ yìí mo ti sọ sẹ́yìn, gbogbo àgbáyé lẹ pèlérè lẹ lélẹ́rẹ́. Ẹ dẹ̀ kú iṣẹ́ ribiribi. Mo kí bàbá wa ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìmáàmù àgbà àfin ìmáàmù ẹ̀tẹ̀ ní tọ́ba bá ti mọ̀ náà ni ẹni táàfin bá ti mọ̀ ní ìmáàmù. Bẹ́ẹ̀ ni ẹni táàfin bá ti mọ̀ ní à ń fagídí ṣe kínní yóò sí. Ẹni bá ti jẹ́ ìmáàmù ọba òní ìmáàmù gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Sọ akí ìmáàmù wa àgbà, ìmáàmù wa Abibulahi Ahmadalahi Tijani Ayilara, akíyín wípé ẹ kú ayẹyẹ, ẹ kú àdótì. Ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ní dàrú. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá náà ká tó tẹ̀síwájú. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn torí pé kì í ṣe iṣẹ́ kékeré ní kánífà yẹn o. Ọ̀nà tí ìlú fi máa dàgbà sókè, ọ̀nà tí ìlú á fi dàgbà, gbogbo àwọn nǹkan tó ti dẹnu kọlẹ̀ ń lù á máa dìde padà. Gbogbo àwọn nǹkan tí ò sí nínú ìlú tẹ́lẹ̀ ní nǹkan rere, wọ́n máa fà wá lẹ́yọ̀kan ìjẹ́ ẹyọ̀kan èjì. Àwọn nǹkan tó ti wà ńlẹ̀ tó jẹ́ pé kò kún régé tó, ọwọ́ wọn á fọwọ́ kan gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà stand by, adùn wò, adùn rí. Àwa jẹ́ wípé àwọn àgbàlagbà yóò nípa tílú ọmọ kó ń pa wọn, àwọn ọ̀dọ́ yóò nípa tílú ọmọ kó ń pa wọn, àwọn ọmọléèwé yóò ní ipa tílú ọmọ kó lára wọn oríṣiríṣi. Ẹ rí i pé ètò tí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, ẹ rí i pé àwọn ètò yìí oríṣiríṣi ni. Empowerment ń bẹ ń bẹ. Instead tọmọ òfin máa tọrọ owó káàkiri tẹ́yẹ gẹ́gẹ́ bíi tolúwo tí wàá gun orí mọ́tò tí wọ́n máa fọ́n ₦1, ₦200, 500, 1,000 tí wọ́n máa fọ́n fáwọn ọmọ tẹ́kún, wọ́n máa tẹ owó mọ́lẹ̀ lórí títì tí wọ́n máa fa yamọ́ra wọn lọ́wọ́. Olúwa wa gorí ilé mọ́tò, yóò wá yọrí jáde níbi àárín mọ́tò báyìí, yóò máa fọ́n owó 1,000, 500, 200, yóò máa pín fún wọn. Ẹ rí i pé ìyẹn ò fi bẹ́ẹ̀ kò mọ́gbọ́n dání dáadáa, ìyẹn ò mọ́gbọ́n dání. Bọ́ ọ̀nà wo ni àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́ fi ríṣẹ́? Agbára ìjọba ọ̀kan tó wà nílẹ̀ yìí mọ̀, ètò tó wà nílẹ̀ ti ju agbára ìjọba lọ, ó ti ju agbára ìjọba lọ. Lẹ́yìn ìjọba ń sin àwọn ọba ló tún kù tábà ní tara wa. So ọba tó bá wá sípá tó dúró nídùú wípé mi ìfẹ́ máa pínwó káàkiri, gba ₦1, gba ₦2, dandan ni kó máa empower àwọn ọ̀dọ́ tó wà nílùú. Tí empowerment bá ti ń lọ lóríṣiríṣi, àwọn tí ò níṣẹ́ wọ́n ń kọ́ṣẹ́, oríṣiríṣi iṣẹ́ wá ni. Èyí tó bá ti wù ẹ́, wọ́n ti la gbogbo ẹ̀ kalẹ̀, ìní wàá tọrùn bọ̀ àṣeyọrí, wàá ṣe freedom ń bẹ̀, wàá nírinṣẹ́, wàá everything ń bẹ̀, wàá ní ṣọ́ọ̀bù tara ẹ̀. Ìgbà ọba ti lè dá dúró tó ń bọ́ra ẹ̀, dandan wàá bá àwọn òbí ẹ̀, wàá bọ́ra ẹ̀. Tó bá níyàwó, wàá bọ́yàwó. Obìnrin náà á padà lọ́kọ, á bímọ, á ṣètọ́jú ara ẹ̀, á ṣètọ́jú ọkọ, á ṣètọ́jú àwọn ọmọ. Á wàá rí wípé ohun gbogbo ọmọ lọ dédé, yọ ọmọ lọ létòlétò. Ńlá ayé fi gba ti bàbá ọba Ghandi. Gèsè kan méjì, wàláì gèsè kan méjì. Gbogbo tí wọ́n ń ṣe nìyẹn. Ẹ wo ìgbà òjò tí gbogbo títí block, tí Ògbómọ̀ṣọ́ wá jẹ́ center tó wá block ojú ọ̀nà. Mọ́tò tí ń bọ̀ láti ilẹ̀ Haúsá, wọn ọ̀rọ̀ náà bọ́ sẹ́kọ̀ọ́. Àwọn tí ń bọ̀ láti Èkó, wọn ọ̀rọ̀ náà bọ́ síbí. Ẹ wo iṣẹ́ ribiribi tí bàbá ṣe.
Bàbá gbé China chipper jáde fílì, wọ́n rí gbogbo tí wọ́n gírèdì sí gbogbo ẹ̀, wọ́n ń ṣe gbogbo àwọn ètò débi pé wọ́n ràn ìjọba lọ́wọ́, wọ́n ràn wá lọ́wọ́. Àwọn ọkọ̀ ńláyè lọ fílẹ̀ kàkà tí wọ́n fi ba gbogbo òlu jẹ́. Tẹ́pẹ́ tọ́nà pé ẹ̀rí pé tọ́nà major road bá ti block, táwọn tírélà báyìí lè yọ àwárín ìlú, gbogbo títà ìlú wọn bàjẹ́ pátápátá, gbogbo ẹ̀ wọ́n bàjẹ́, because ẹrù ńláńlá tí wọ́n ń kó yẹn ó ní weight gan, ó sì lójú títí tọ́pọ́ lè gbà á. Ẹwà ní ẹ̀sìn báyìí wọ́n scatter gbogbo ẹ̀. Wo ìrànlọ́wọ́ iṣẹ́ níbi tí bàbá ṣe ń gbà, gbogbo wa là ń ṣàdúrà fún bàbá. Kọ́dà wa tá ìsá sí ń lògùn mọ̀sọ̀ gan là ń fàdúrà ránṣẹ́ tí bàbá ń gbogbo ìgbà torí pé àríṣẹ́ níbi tí bàbá ṣe. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ olóore alálùbáríkà lẹ́nu ìmáàmù àgbà. Àwọn náà kúmọ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nù wọn ò pé méjì. Another one yẹn àmọ́ bí òun ti wá.
Orúkọ mi ni Imam Abdulhadi Ayélára, Ìmáàmù Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ̀sìn Mùsùlùmí ni àbáláyé ni àti Kìrìsìtẹ́nì, wọ́n fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àti àjọṣepọ̀ láàrin ara wa. Ìyẹn ló fà tí wọ́n fi create Cradle Carnival.
Yà, mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́ àárín yẹn, mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́ àárín yẹn. Èmi máa ń sọ fún wa wípé má fi ìlú Ògbómọ̀ṣọ́ wélu tiẹ̀. Mo rí fọ́nrán àáfàá kan tó ń sọ kótókótó, mo sì ń bọ̀ wá bá yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́, mo ń bọ̀ wá bá, mo ń bọ̀ wá yẹn nànà rẹ̀ dáadáa fún, mo ń bọ̀ wá yẹjú ẹ̀. Ṣe rí ẹni tí Ọlọ́run bá ló wá nílùú tó jẹ́ wípé ẹ̀sìn kan ló wà ń bẹ̀? Mo fẹ́ lè pé nílẹ̀ Yorùbá yìí gan-an, bí ìbá jẹ́ pé Ìlọrin nìkan, Ìlọrin nìkan lèmi fẹ́ mọ̀ tó jẹ́ pé ẹ̀sìn Islam nìkan só ńlọ wà ń bẹ̀. Lẹ́yìn ìlú Ìlọrin, mo fẹ́ má rí ìlú mi tó jẹ́ pé kò sẹ́sìn mi ń bẹ̀. Ààrẹ sìn Christianity ń bẹ̀, ààrẹ sìn àwọn oníṣẹ̀ṣe ń bẹ̀, ààrẹ mùsùlùmí, àwọn ẹ̀sìn Islam ń bẹ̀. Ẹ wá wà ní ìsìn báyìí o, àáfàá tó bá wá jáde tàbí pásọ̀ tó bá jáde tàbí oníṣẹ̀ṣe tó bá jáde tàbí ẹnikẹ́ni tó bá wá jáde tó wá ń condemn wípé ìlú kan wà tó jẹ́ pé wọn ò gbọdọ̀ fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú ara wọn. Ẹ jẹ́ kí n tó tún àríyàn sọ dáadáa. Ẹni tó wá nílùú Ògbómọ̀ṣọ́ tàbí ìlú Ọ̀yọ́ tàbí ìlú Ìbàdàn tó jẹ́ pé oníṣẹ̀ṣe pọ̀ mẹ́bìbà, Kìrìsìtẹ́nì pọ̀ mẹ́bìbà, mùsùlùmí pọ̀ mẹ́bìbà, kí ọba wá sọ wípé ẹ̀sìn ẹyọ kan lòun ó fèsì, àwọn yòókù èsì tòun, ìlú ó dàrú, ìlú máa dàrú, ìlú máa dàrú. Torí nǹkan ló kọ́ ń ṣe bọ̀. Àwọn tó ń ṣe bọ̀ bí wọ́n ṣe ń ṣe bọ̀ nìyẹn, tẹ́ pé wọ́n ń kó gbogbo àwọn ẹ̀sìn papọ̀ ni. Ìfẹ́ dẹ̀ gbọ́dọ̀ jọba. Ayé ẹ̀sìn ọ̀tọ̀, ayé pàǹsẹ̀lú ọ̀tọ̀, àwọn yẹn ti á dàrú mọ́ra wọn. Ayé pa fẹ́ kí ìlú ọ̀gá, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtọ́nísẹ̀sì la gbọ́dọ̀ fọwọ́sowọ́papọ̀ láti jẹ́ kí ìlú ọ̀gá. Síbẹ̀ náà ti rò ìpàdé Muhammad pé sallallahu alaihi wasallam pé ńgbà tó pò nílùú bàbá rẹ̀ ìgbódé Mẹ̀dínà, ẹ̀sìn pé méjì pé mẹ́ta ń bẹ̀, wọ́n tún wá tún òfin ṣe, òfin tí ó de gbogbo wọn papọ̀. Bẹ́ẹ̀ lẹ́ ń ṣe wáàsí fún ẹ̀yin àfa ẹ̀ ń gbàgbé ni tí àfa yẹn ń tako ìlú Ògbómọ̀ṣọ́. Mo ṣe ń bọ̀ wá bá ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bọ̀, mo fẹ́ ká yànnàná rẹ̀ dáadáa. Cradles Carnival yìí kò ń ṣe fẹ́sìn ẹyọ kan, kò ń ṣẹ̀sìn kan lónìí o, kò ń ṣe ìdílé kan lónìí. Gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ àtàgbègbè rẹ̀ ń ló ní Cradles Carnival. Àwọn mùsùlùmí níbẹ̀, Kìrìsìtẹ́nì níbẹ̀, oníṣẹ̀ṣe níbẹ̀, ọmọdé níbẹ̀, àgbà níbẹ̀, àwọn tó níṣẹ́ lọ́wọ́ níbẹ̀, àwọn tí ò níṣẹ́ lọ́wọ́ níbẹ̀, àwọn tó wà ní òyìnbó níbẹ̀, àwọn tí ò sí níbẹ̀, tí ò sí ní òyìnbó tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí wà níbẹ̀, àwọn tó wà ní Haúsá níbẹ̀, àwọn tó wà ní Togo, Ghana, káàkiri gbogbo àgbáyé, wọ́n jọ ní papọ̀ ní l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. So nínú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ẹ̀rí pé mi máa ń sọ bí àwọn fídíò tí mo ti ń ṣe bọ̀ látẹ̀yìn, inú mi máa fi ń dùn pé àwọn tó bá ti subscribe channel mi ti ń wo fúnra mi bọ̀ tipẹ́tipẹ́, mi ìfigbá kankan bọ̀ kan nínú. Má fi ìlú ẹ̀ wé ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n tó bá wá láti ìlú Ìlọrin, wọ́n tó bá wá láti ìlú mi ta pé ẹ̀sìn ẹyọ kan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má fi wé ìlú Ògbómọ̀ṣọ́ rárá. Tẹ máa ń sọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, kó o dákẹ́ ni, kókókó sí mẹ́nu ẹ kó o ṣe jẹ́, nítorí wípé àìlè torí pásẹ̀sì Islam, ẹ má fi ẹ̀sìn yìí dí wa lójú. Ntọ́mú yẹ kí gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀ kí ìlú ó fi dàgbà, kí ìlú ó fi gòkè. Ẹnìkan wà dúró wípé yọmọ yàkàyàkà wípé ẹ mùsùlùmí ò gbọ́dọ̀ bá Kìrìsìtẹ́nì ṣe, Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ bóníṣẹ̀ṣe ṣe nípa àdàgbà lùsókè. Gbogbo wa lájọ fọwọ́sowọ́papọ̀ tó ń gbogbo fi tí tó fi kún régé, tí ìlú ó fi dàgbà, tó ń tọ́ yẹ kó wà ń lù ó fi wà ń lù ú. Àwọn nǹkan tó ti kú tí ó fi dàyè, àwọn nǹkan tí yóò dúró dáadáa tẹ́lẹ̀ tá a fi tún wọn straight tí wọ́n dúró dáadáa, àwọn nǹkan tí yóò sí láàrin ìlú tá a fi máa gbé wọn wálé ọ̀kọ̀ọ̀kan. Ìfọwọ́sowọ́pọ̀ ńlá nídìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ Tí bàbá wa ń bá wa sọ.
Bóyá à ń sọdún ẹnìkan gbogbo à ń jọ ń yọ̀ fún ìdàgbàsókè àti ìlọsíwájú gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń bẹ ní ìlú ìbò ní ilẹ̀ Haúsá ní káàkiri káàkiri àgbáláyé. Gbogbo wọn náà ni bàbá gbìyànjú láti courage láti máa wálé fún ìdàgbàsókè ìlú. Sórí bí ìlú ìpàdé báyìí ló ń kálukú ti ríra wọn, ẹni tó ti lọ́la ríra tipẹ́, ẹni tó ti wálé tipẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ. So ó ní àjọyọ̀ tí a fi kí ìlú ṣe. Gbogbo ẹ̀yà lọ́dẹ̀ wà níbí, mùsùlùmí bẹ́ẹ̀ bí, sẹ́ni bẹ́ẹ̀ bí, à ń ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ so bí ó ti ṣe lónìí. Kábíyèsí ẹni àdúrà ni wọn already, kì í sí pé bóyá ká máa ṣàdúrà nítorí gbogbo ẹ̀mí wa, ara wa náà ní ṣàdúrà fún wọn, nítorí gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí Ọlọ́run bá ti ní kí ọmọ rí ìlápa iṣẹ́ takuntakun tí bàbá yìí ṣe túláàsì ìfà, ẹlẹ́dàá rẹ̀ gbọ́n máa ṣàdúrà fún wọn. Tóun gẹ́gẹ́ wọn bá lanu ó ṣàdúrà fún bàbá, ẹlẹ́dàá tó wọn sì máa ṣàdúrà fún wọn, nítorí bàbá náà wá ìdàgbàsókè àti ìrọ̀rùn fún ọmọ ìlú káàkiri àgbáláyé. Sọkọlọ́kọ̀ bá kún wọn lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ gidi tí wọ́n gbé dání fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ náà tí ó kún bàbá yìí lọ́wọ́ nínú olóṣèlú ni, nínú ìjòyè ni.
Yà ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa ìmáàmù àgbà fi sọ, ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn, ẹ gbọ́ ọ̀rọ̀ olóríire, ọ̀rọ̀ alálùbáríkà tó jáde. Ìfọwọ́sowọ́pọ̀ ni bàbá wa ń lé, ni wọ́n ń lé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta. Ìfọwọ́sowọ́pọ̀ ni. Níbi ìfọwọ́sowọ́pọ̀ yìí ni ohun gbogbo tí à ń wá yóò fi tẹ̀ wá lọ́wọ́. Iléeṣẹ́ ńláńláńlá láìsí pé ìlú fọwọ́sowọ́papọ̀, àwọn tó fẹ́ gbé ire wá sínú ìlú gẹ̀rú ọmọ bà wọ́n, torí gbà ìjà lónìí, ìjà lọ́la, wàhálà lónìí, wàhálà ní ọ̀tún, wàhálà lólósì, mùsùlùmí ń bá Kìrìsìtẹ́nì jà, Kìrìsìtẹ́nì ń boníṣẹ̀ṣe jà. Tíyẹn bá ń wáyé, ẹ rí wípé ìlú ò ní dàgbà, ìlú ò ní dàgbà sókè rárá. So nípa ìfọwọ́sowọ́pọ̀ lohun gbogbo fi kún régé tí ó dáa. So mo kí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀gẹ́gẹ́ kẹta. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, a ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Àwọn agbọ́n rí i pé ọwọ́ wọn ọgbà ẹnu ọjọ́ ọdún bíi mélòó tí bàbá gorí àpèrè bàbá wọn, ẹ wo ìyàtọ̀ ńláńlá tó ti bá ní Ògbómọ̀ṣọ́. Ẹ wà yọ, ẹ wo ìyàtọ̀ ńlá. Àkọ́kọ́ ni wípé bàbá pe ìfẹ́, ìfẹ́ tó ti sọnù tipẹ́, bàbá wọ àkàn. Iṣẹ́ tí àwọn kọ́kọ́ ṣe ni mo ti fojú wò, torí gbogbo ìgbésẹ̀ àbáǹgbà ni pé kí ìfẹ́ yẹn sá padà, kí ìfẹ́ ó wà, kí ìfẹ́ ó wà. Mo dẹ̀ rí gbogbo ìgbésẹ̀ wọn lánàá sọ fún mi, but ìgbésẹ̀ wọn yẹn lèmi ń wò. Mo dẹ̀ rí i pé bí wọ́n ṣe ń ṣègbésẹ̀ yẹn, wọ́n ń connect àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n ń kó wọn jọ papọ̀ ni, wọ́n ń kó wọn jọ papọ̀, wọ́n ń kó wọn jọ papọ̀, ẹnu wá ṣọ̀kan, ìfẹ́ yẹn wá wà. Níbi kífẹ́ ó jẹ́ number one inú gbogbo ọ̀tẹ̀lé àpèrè ẹni jọ ni láti ṣe meeting ìdàgbàsókè ni. Tífẹ́ bá ti wà, á dára wa lóhùn. Ntọ́ yẹ kémi ó ṣe, màá ṣe. Ntọ́ yẹ kí wo ṣe, wàá ṣe. Ntọ́ yẹ kóbìnrin ó ṣe, wọ́n á ṣe. Táwọn ẹ̀kọ́ yẹ kákùnrin ó ṣe, wọ́n á ṣe, torí pé wọ́n àti ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ àwọn àbí múra wọn lágídí láti ṣe. Ẹ wá rí wípé àwọn tó bá jẹ́ ọ̀tá ìlú, wọ́n wà fojú hàn gedegbe, but àwọn ò lágbára kankan. Ọ̀tá ìlú ò lágbára kankan o, wọ́n ní agbára kankan lóògùn, torí pé Ọlọ́run ti pín wọ́n pa. Agídí wọn fi ń lọ ayé báyìí làwọn fi ń pariwo wípé gbogbo àwọn tó jẹ́ ọ̀tá ìlú, ẹ ronú pàwàdà. Kò sí ń tọ́ dájú pé tí ẹ̀ bá rí pé òun ṣe mistake, kó ṣàtúnṣe kíá, kó ṣe àtúnṣe. Gbogbo mẹ́tì tẹ̀ bàṣubàṣu tó ti bàjẹ́ yẹn, kàn ṣàtúnṣe rẹ̀, káwọn náà darapọ̀ mọ́ iṣẹ́ gidi, iṣẹ́ rere tí bàbá wa Ọba Fọlábí His Imperial Majesty tí wọ́n ń ṣe, tẹ́ ti dáwọ́lé tọ́lọ̀ lẹ́yìn gbà fún wọn, tẹ́ ń ṣe lẹ́yọ̀ kejì tí wọ́n ń dáwọ́lé tọ́lọ̀ ń dẹ̀ ń parí rẹ̀. Ẹwà ní ẹ̀ ń sìn báyìí. Ìyẹn ló jẹ́ kájọ fi ọwọ́ sowọ́ papọ̀. Níbi ìfọwọ́sowọ́papọ̀ ìní ìlú ó fi mọ́ ìdàgbàsókè. Ẹ jẹ́ ká gbẹ́sìn sẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ rí i pé bàbá wa gan ti sọ, bàbá wa Imam Habibullah Ahmed láti jẹ́ ní Ayélára, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtòníṣẹ̀ṣe, àjọ fọwọ́sowọ́papọ̀ ni. Nílùú tó bá jẹ́ pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló wà ń bẹ̀, ẹ rí kan gbé sẹ́yìn nípa ìdàgbàsókè ìlú. Bọ̀dé tó bá wá wá nílùú tó jẹ́ pé ẹ̀sìn ẹyọ kan ló wà ń bẹ̀, ó lè máa fojú tìlú tiẹ̀ wò ó, torí wípé tí wọ́n bá fẹ́ ṣe meeting, mùsùlùmí nìkan ni gbogbo tí wọ́n bá ṣe, mùsùlùmí nìkan ni. Tàbí ìlú tó jẹ́ pé Kìrìsìtẹ́nì kan wọ́n wà ń bẹ̀, gbogbo tí wọ́n bá ṣe, àwọn Kìrìsìtẹ́nì Kìrìsìtẹ́nì wọ́n ń ṣe. So tí wọ́n bá rí ìlú mi tó jẹ́ pé mùsùlùmí bá wà ń bẹ̀ àti àbóníṣẹ̀ṣe bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká mọ bá ṣe máa sọ̀rọ̀. Bí ìlú tiẹ̀ ṣe rí kọ́ ni ìlú ẹlòmíì rí. Mo dẹ̀ bá fi ń pariwo fún wa pé má fi ìlú tiẹ̀ wé ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ yàtọ̀, 3 in 1 ìlú Ògbómọ̀ṣọ́. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, á rí wípé iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi ní bàbá wa His Imperial Majesty.
Wà tí Ọlọ́run ní ká máa fi nǹkan kan kó bàbá lọ́wọ́ fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. Abẹ náà fáwọn náà, kọ́lọ́kọ́ fáwọn náà lọ́wọ́, kọ́ bá dé ẹ̀mí bàbá kábíyèsí sí, kọ́ bá fún ẹlẹ́mìí àti àlàáfíà ara, kọ́ dẹ̀ bá fún ẹ ní àṣẹ orí ayọ̀. So sallallahu alaihi wa sallam Muhammadu alayhi wa sallam, subhana rabbika rabbil izzati, wassalamu alaikum warahmatullahi wabarakatuh.
Habib Ahmed Tijani Ayélára, Ìmáàmù Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ̀sìn mùsùlùmí ni, àbáláyé ni àti kìrìsìtẹ́nì, wọ́n fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àti àjọṣepọ̀ láàrin ara wa. Ìyẹn ló fà tí wọ́n fi create Cradle Carnival. Níbi Cradle Carnival yìí, kì í ṣe bóyá àìsọdún ẹnìkan, gbogbo àjọ ń yọ̀ fún ìdàgbàsókè àti ìlọsíwájú gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń bẹ ní ìlú Èkó ní ilẹ̀ Haúsá ní káàkiri káàkiri àgbáláyé. Gbogbo wọn náà ni bàbá gbìyànjú láti courage láti máa wálé fún ìdàgbàsókè ìlú. So ibi ìlú ìpàdé báyìí ló ń kálukú ti ríra wọn, ẹni tó ti rárá ríra tipẹ́, ẹni tó ti wálé tipẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ. So ó ní àjọyọ̀ tí a fi kí ṣe. Gbogbo ẹ̀yà lọ́dẹ̀ wà níbí, mùsùlùmí bẹ́ẹ̀ bí, kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ bí, oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So bí ó ti ṣe rí nìyẹn.
Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ bá ṣe àjọ fún kábíyèsí?
Kábíyèsí, ẹni àdúrà ni wọn already. Kì í ṣe bóyá ká máa ṣàdúrà, nítorí gbogbo ẹ̀mí wa, ara wa náà ní ṣàdúrà fún wa, nítorí gbogbo ẹni tó bá ti jọmọ Ògbómọ̀ṣọ́ tí Ọlọ́run bá ti ní kí ó máa rí ìlápa iṣẹ́ takuntakun tí bàbá yìí ṣe túláàsì ìfà, ẹlẹ́dàá rẹ̀ ló máa ṣàdúrà fún wa. Tó ń gbẹ́gbẹ́ wọn bá lànà wọ́n ṣàdúrà fún bàbá, ẹlẹ́dàá tó wọ́n sì máa ṣàdúrà fún wa. Bàbá náà wá ìdàgbàsókè àti ìrọ̀rùn fún ọmọ ìlú káàkiri àgbáláyé. Fọkọlọ́kọ̀ bá kún wọn lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ ribiribi tí wọ́n gbé dání fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ náà tí ó kó bàbá yìí lọ́wọ́, nínú olóṣèlú ni, nínú òjòyè ni, nínú ọ̀tọ̀kùnlú ìlú ni, gbogbo tó bá rí kí wọ́n wà tí Ọlọ́run ní kí wọ́n máa fi nǹkan kan kó bàbá lọ́wọ́ fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. Abẹ náà fáwọn náà, kọ́lọ́kọ́ fáwọn náà lọ́wọ́, kọ́ bá bẹ́ẹ̀ ni bàbá kábíyèsí sí, kọ́ bá fún wọn lẹ́mìí àti àlàáfíà ara, kọ́ dẹ̀ bá fún wọn ní àṣeyọrí ayọ̀. So sallallahu alaihi wa sallam Muhammadu alayhi wa sallam, subhana rabbika rabbil izzati, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi ni Imam Habib Ahmed Tijani Ayélára, Imam Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ̀sìn mùsùlùmí ni, àbáláyé ni àti kìrìsìtẹ́nì wọ́n.
This is
Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá márùn-ún ló wá láti ìlú Ògbómọ̀ṣọ́ nìkan. Kò sílùú míì ńlẹ̀ Yorùbá tó nírú agbára báyìí títí di àkókò yìí. Kakanfò àkọ́kọ́ látògbómọ̀ṣọ́ ni Tóyèjì Àkànní Alébíoṣù, òun ló jẹ lẹ́yìn Àfọ̀njá ti ìlú Ìlọrin. Òjó Aburúmọ̀kú ní ìkejì tó jẹ Kakanfò láti ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ bíbí inú Tóyèjì Àkànní ní í ṣe, òun ló jẹ lẹ́yìn Kúrúnmí ti Ìjàyè. Kakanfò ìkẹta látògbómọ̀ṣọ́ ní Ládòkè Akíntọ́lá, òun ló jẹ lẹ́yìn Látòósà ti ìlú Ìbàdàn. Kò sílùú kan nílẹ̀ Yorùbá tó lókìkí tó Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ níbi ogun jíjà. Ìlú Ògbómọ̀ṣọ́ kó ipa ribiribi láti sọ ilẹ̀ Yorùbá dọ̀kan. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ọmọ àfògbó tẹ̀lódó ni wọ́n, Ajílété ọmọ àfògbó làjà, ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ rí, àdénú ọkọ̀ àsinmi. Ilẹ̀ Yorùbá márùn-ún ló wá láti ìlú Ògbómọ̀ṣọ́ nìkan. Kò sílùú míì ńlẹ̀ Yorùbá tó nírú agbára báyìí títí di àkókò yìí. Kakanfò àkọ́kọ́ látògbómọ̀ṣọ́ ni Tóyèjì Àkànní Alébíoṣù, òun ló jẹ lẹ́yìn Àfọ̀njá ti ìlú Ìlọrin. Òjó Aburúmọ̀kú ní ìkejì tó jẹ Kakanfò láti ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ bíbí inú Tóyèjì Àkànní ní í ṣe, òun ló jẹ lẹ́yìn Kúrúnmí ti Ìjàyè. Kakanfò ìkẹta látògbómọ̀ṣọ́ ni Ládòkè Akíntọ́lá, òun ló jẹ lẹ́yìn Látòósà ti ìlú Ìbàdàn. Kò sílùú kan nílẹ̀ Yorùbá tó lókìkí tó Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ níbi ogun jíjà. Ìlú Ògbómọ̀ṣọ́ kó ipa ribiribi láti sọ ilẹ̀ Yorùbá dọ̀kan. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ọmọ àfògbó tẹ̀lódó ni wọ́n, Ajílété ọmọ àfògbó làjà, ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ rí, àdénú ọkọ̀ àsinmi.
Káàárọ̀ ẹ̀yin fans Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, ṣàlàáfíà ni mo bá yín? Ó dábẹ́, ó dùn bẹ́ẹ̀, ó tàtàtà lẹ́nu, ó
Àlàáfíà rẹ̀ bá wa.
A kú ọdún yìí o.
Ọdún ni, ọdún ni.
Ẹ jọ̀ọ́, ẹ kàn sọ fún mi kí lẹ́yìn gbádùn jù níbi ọdún Cradle Carnival?
Ah, gbogbo ẹ̀ la gbádùn.
Tó jó ni, àbí ti tàwọn onílù tó lùlù, àbí ti gbogbo àwọn omidan tó sọ̀díwùkẹ́, àwọn omidan Ògbómọ̀ṣọ́, àbí ẹ tí wọ́n á jẹjẹ ayé sí ọdún ọ̀lẹ̀lẹ̀ kábíyèsí?
Gbogbo ẹ̀ la gbádùn. Gbogbo ẹ̀ la gbádùn. Yéè, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Èwo lẹ́yìn ṣe ń bẹ̀? Ṣé ẹ jẹ gbẹ̀gìrì àti àmàlà àti ewédú lánàá àti ẹran màálù? Ṣẹ́yìn jẹ́? Ṣé ẹ jẹ ṣàkádà? Èwo lẹ jẹ́ ń bẹ̀? Ṣé ẹ fi ọ̀lẹ̀ túkọ̀ wò? Èwo lẹ́yìn jẹ́?
Ah, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kan sọ èyí tẹ́ mú abẹ́kọ̀ọ́ yan gan kí tí wọ́n á já yín tòní náà máa gbá gọ́ọ̀fù. Ah, àwọn èèyàn joyè lánàá. Bàbá wa, bàbá Sàkàbà Ológun joyè, wọ́n jẹ́ aṣíwájú lánàá. Bàbá wa Prof náà, àwọn náà joyè lánàá. Bàbá wa Adépọ̀jù, gbogbo àwọn èèyàn ńlá ńlá náà joyè lánàá. Èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ akú.
Ẹ káàárọ̀ ẹ̀yin fans Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, ṣàlàáfíà ni mo bá yín. Ó dá bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, ó tàtàtà lẹ́nu ọmọ tó ń sọ lọ́wọ́ tó ń sọ tán. A kú ọdún yìí o. Ẹ jọ̀ọ́, ẹ kàn sọ fún mi, kí lẹ́yìn gbádùn jù níbi ọdún Cradle Carnival yìí? Ṣé ti tàwọn egúngún tó jó ni, àbí ti tàwọn onílù tó lùlù, àbí ti gbogbo àwọn omidan tó sọ̀díwùkẹ̀, àwọn omidan Ògbómọ̀ṣọ́, àbí ẹ tí wọ́n á jẹjẹ ayé sí ọdún ọ̀lẹ̀lẹ̀ kábíyèsí tí wọ́n ṣe lánàá, ọ̀lẹ̀lẹ̀ ní ọba tán ṣe lánàá, èwo lẹ́yìn ṣe bẹ̀? Ṣé ẹ jẹ gbẹ̀gìrì àti àmàlà àti ewédú lánàá àti ẹran màlúù ṣẹ́yìn jẹ? Ṣé ẹ jẹ ṣàkádà? Èwo lẹ jẹ ń bẹ̀? Ṣé ẹ fi ọ̀lẹ̀ túkọ̀ wò? Èwo lẹ́yìn jẹ́ bẹ̀, àbí kókó lẹ mu? Ẹ jẹ́ kàn sọ èyí tẹ́ mu abẹ́kọ̀ọ́ yan gan kí tí wọ́n á já yín tòní náà máa gbá gọ́ọ̀fù. Àwọn èèyàn joyè lánàá.
Kọjá bẹ́ẹ̀.
Joyè, wọ́n jẹ aṣíwájú lánàá. Bàbá wa prof náà, àwọn náà joyè lánàá. Bàbá wa Adépọ̀jù, gbogbo àwọn èèyàn ńlá ńlá náà joyè lánàá. Èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ kú.
Kò ní jẹ́ ẹjọ́yè tán wàhálà dé. Wọ́n ti sọ pọ̀rọ̀, ẹ̀yin lẹ bí wa. Ẹ̀tọ́ bá bá ààfin Ṣọ̀ún mu, agbádá rẹ̀ lẹ́gbẹ̀wọ̀ báyìí. Agbádá tó bá ààfin Ṣọ̀ún mu rẹ̀ ilẹ̀ gbèwọ̀ báyìí. Tẹ́nìkan bá ní ẹ mọ́ gbà, ẹ mọ́ ṣe, mo rò pé ẹ̀yin lẹ bí wa. Ìyẹn ti kọjá. Ó ti pẹ́ tí mo ti bá yín sọ̀rọ̀ yìí pé kẹ́ ẹ kò ṣòro lẹ̀. Tó ọ̀rọ̀ òṣèlú lágbájá mọ tẹ̀lé, ó ti kúrò ń bẹ̀ báyìí. Òrùmọgẹ́gẹ́, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí, the paramount ruler in Ògbómọ̀ṣọ́ land, olórí gbogbo wa nílẹ̀ Ògbómọ̀ṣọ́ nílẹ̀ tẹ̀lé báyìí. Tí wọ́n bá sì sọ pé báyìí là ń lọ, bẹ́ẹ̀ náà là ń lọ. Ẹ wọ́n lè máa bá wa gbòòrò àwọn òwò rí àwa òbí àgbọ̀dọ̀ balẹ̀. Tẹ́ ẹ bá dẹ́yìn ilé ìsìn tẹ́lẹ̀ ẹ rí bó ṣe rí, ẹ ti balẹ̀. Sẹ́mi pé ṣọ̀hún òkú lẹ̀, ẹ ti balẹ̀. Ọlọ́run kọ́ yín máa ṣe.
Àmì ọlọ́ba wọn ṣe.
Àsìkò tẹ́ dé sàárín wa, ìlú yóò ní tú.
Àmì àṣẹ.
Ẹni tí ó tú gan kò ní súnmọ́ yín.
Àmì àṣẹ.
Ẹ inú ilé tẹ́ ti joyè náà kò ní dàrú. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, bàbá tó wá kó wa jọ tí wọ́n sọ pé ìdàgbàsókè làwọn ń fẹ́. Ṣé ní èsè ẹ̀dá mi náà, ìlú dùn àbí òdò? Development dàbí òde? Láàrin ọdún mélòó? Tá a fẹ́ kó tẹ̀síwájú bẹ́ẹ̀. Bàbá kábíyèsí wọn fi kanra mọ́ ẹnì kankan. Ẹ mọ̀ pé owó tó yẹ kán kó sápò náà ní kó olúkálùkù fi ṣe project. Mo mọ̀ pé bàbá Sàká bẹ́ẹ̀ bá kọjá mẹ́yẹn sìn, inú yóò mọ̀ dùn pé project mi nílé. Mo dẹ̀ rò pé tó bá yá, ó máa yé gbogbo wa. Ọlọ́run ló fàlùbáríkà sí. Ẹ̀yin màmá, ẹ mọ̀ sí bàbá lọ́nà o. Ipò tí wọ́n dé bá, ipò tí wọ́n ò tí ì balẹ̀ ni. Ipò tó ṣe wípé wọ́n tún ṣe bí àgbà. Ẹ gbogbo àwọn kéékèèké tí wọ́n pè bàbá ẹ má dáhùn, ìyẹn ti kọjá, bygone is bygone. Ó ti parí, ó ti kọjá lónìí.
Ọ̀nà mo fi sí yẹn kànú.
Ẹ bá wa sùn wọ́n lọ́nà. Ẹ bá fún wọn ní àpọ́nlé nínú ilé. Ẹ fún wọn ní àpọ́nlé níta.
Ó kọjá bẹ́ẹ̀.
Ẹni tẹ́ ẹ bá rí sí ṣe kúbákúbá tó tún ní bàbá ọmọ pẹ̀ sọ wípé wọ́n kò bá wa ti lọ́nu rẹ̀ láàfin Ṣọ̀ún yóò dára.
Bàbá wa onípasí ẹ̀kọ́ láì fi gbóǹgbò ìdúgbò ògbó. Bàbá Sàkà fẹ́ bá nìkan ni o. Wọ́n ní ọ̀rọ̀ tá à ń ṣe bí ààrẹ bí ààrẹ, ọ̀rọ̀ náà dò gbogbo. Ọ̀rọ̀ tá à ń ṣe bí ààrẹ bí ààrẹ, ọ̀rọ̀ náà dò gbogbo. Àdúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o. Bàbá mi ni bàbá Sàkà. Wọ́n kọ́ mi lóṣèlú. Àmọ́ náà kọ́ mi lóṣèlú. Ṣùgbọ́n ó fẹ́ dàbí pé mo fẹ́ lóṣèlú jù wọn lọ lákòókò.
Ni wípé òṣèlú tí wọ́n bí wọ́n ti ń ṣe tí wọ́n sì wà ń bẹ̀ títí di àná, torí lónìí ẹ̀ ìṣòro ṣèlú mọ́. Torí mi náà ńgbà tí mo ti joyè sẹ́yìn náà máa ń gbà mo joyè níjọ́ lèmi ti pè é yìn ẹgbẹ́ mọ̀ wá bá yín lé. Níjọ́ náà ni mo ti fẹsẹ̀ yìn délé. Ọ̀rọ̀ òṣèlú yàtọ̀ sọ́rọ̀ ọ̀lù títù ṣe. Tá a bá fẹ́ tùlù ṣe, ọ̀rọ̀ òṣèlú kọ́. Ntí ó mú dàgbàsókè gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ti ń sọ òun ni àjọgbè ọmọbi tí ìlú lọ, bóòlù yìí yóò ṣe dáa, bóòlù yóò ṣe dàgbà, bóòlù yóò ṣe pé yóò di àpèwáwò bí wọ́n èsì kábíyèsí wá ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àwọn nǹkan tó jẹ wá lógún nìsín nìyẹn. Ẹ ti dàgbà, ẹ ní dàgbà yà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ ti dàgbà, ẹ ní dàgbà yà. Mo tún sọ lẹ́ẹ̀kẹta, ẹ ti dàgbà, ẹ ní dàgbà yà.
Àmín àṣẹ.
Ẹ má jẹ́ owó fi yín bu wa o. Jẹ́ owó fi yín bu wa o. Ó jẹ́ mi ṣùgbọ́n màá pò. Ẹ rí wípé bí gbogbo ẹ̀ ṣe ń yí polo tí yé bò ń pò àwa kan bẹ́ẹ̀ yìí mọ́nà bóyá ẹ̀sìn wọn. Ṣùgbọ́n tí à ń gbìyànjú láti ṣe náà ni pé ó ní a ṣe jẹ́ kí èèyàn mẹ́ta wọ́n fẹ́ gbó méjì méjì, bóò ní o ṣe ṣe àwọn kan sí ni yóò gbó méjì méjì bí wákàtí àwa kan sí pẹ̀lú olùfẹ́ bàbá wa kábíyèsí ṣe ní pé orí bá ti ń tán. Ìgbà ní kọ́kọ́ jẹ́ wípé kí ni wọ́n ṣe? Wọ́n pé kí ni wọ́n ṣe? Ẹ ti bà lé balógun jẹ́. Lọ́jọ́ orí yín ẹ ti bà lé balógun jẹ́ nù, àgbẹ̀yìn ti làgbà ń bẹ̀. Wọ́n lùlù lẹ́yìn àwọn eégún gbà kan tẹ́ bá ń san kónkó. Wọ́n máa ń sọ pé ní Takí ní Takí wọ́n lẹ́nìkan làgbà ń bẹ̀. Wọ́n ní lòkun ní làgbà ń bẹ̀ nígbà náà tẹ́ bá ń gbọ́jà bá san kónkó ní Takí ní Takí lòkun làgbà. Ẹ̀yin làgbà ń bẹ̀ ní ìṣe o. Ìwé gbọ́dọ̀ ń bọ̀ yẹ gbọ́dọ̀ gbọ́dọ̀ mi náà ó ṣeun. Ẹ̀yin làgbà ń bẹ̀. Lórí mo kọ́ challenge yín lọ sí mo challenge ọ̀rẹ́ mi kiri. Mo ní kí ló dé wò fi gbòòrò. Tóbi tẹ́gbẹ́ bàbá ni wọ́n ní kí n jẹ́ bàbá ọjọ́ o. Wọ́n ní bàbá ló tọ́ sí. Ó tọ́ sí lóòótọ́. Torí tó wù yín láti wọ̀ ọkùnrin. Ẹ ò bàtẹ́ ti ń lépò. Wọ́n lọ wá kádà rẹ̀ lákòókò tí bàbá òṣèlú yàmà tí òṣèlú bá gáńdì àfọlábí ọlọ́run. Tí wọ́n fi ní owó lọ́wọ́. Èyí ò ní sọ fún yín pé má dàrú bàbá ẹ bẹ̀rẹ̀. Èyí ò ní sọ fún yín pé pẹ̀lú lórí yìí ẹ dàrú. Kẹ wá wo tí àwa tẹ bí kẹrù tàṣọ. Ọkọ̀ pẹ̀yìn lẹ kọ́ wa lọ́rọ̀. Amọ̀ wọ́n sọ̀tún wọn bàbá. Ẹ̀yin lẹ sì kọ́ wa bí a ṣe sọ̀rọ̀. Ṣùgbọ́n lónìí bàbá, amọ̀ wọ́n sọ̀tún wọn. Tẹ bá jókòó gẹ́gẹ́ bí àgbà tí a bá fẹ́ lọ lọ́nà tí ò yẹ, àgbọ̀ sọ pé ẹ̀yin ọmọ yẹn wá o, ibi tẹ́ ẹ fẹ́ lọ kò sọ́nà bẹ́ẹ̀ òkú náà ní o. Ilẹ̀ bá wà lọ bẹ̀ tẹ̀mọ̀ pé tá a bá ń sọ pé bàbá kò lẹ ti wá sí i.
Ó yí wọ́n.
Pé ah bàbá.
Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ mọ́ báyìí.
Àmọ́ pẹ̀lú mo rò ó wípé kẹ́ ẹ dá àkóso lọ́wọ́ ẹ má bá lé balógun tó o, ilé balógun ti dá o.
Wọ́n fún bàbá Sàká Balógun tí wọ́n jẹ oyè ní ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn ní àpupa tí wọ́n dósà tí wọ́n wọ òfin yẹn pẹ̀lú ìyàwó wọn.
Ó sì máa ń wá nínú ìtàn.
Wọ́n ń fún wọn nímọ̀ràn.
Wọ́n ní kí n gbádùn bá wọn. Bàbá ẹ̀ ló fọmọ ẹgbẹ́ yìí. Àwọn tọ́lọ̀ fi kí ìfún tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín wọn ò ní sẹ́kùn sí. Ẹ̀yin náà ẹ̀ sì fi tó. Torí bàbá tó lómi náà kì í lọ lọ́jọ́ orí ìsì ń jẹ. Ẹ̀yin náà wà á dàgbà ẹ̀ dògbò.
Àmín àṣẹ.
Ẹ ti dàgbà kẹ́ ẹ̀ dògbò ló kù. Bẹ́ẹ̀ ni ó lò ó.
Àmín o.
Mo kí gbogbo ìdílé Balógun tí ẹ wò sùsùn sùsùn Tẹ ní bàbá Sàká ni ọ̀rọ̀ ń tọ́ sí. Lágbára náà, ilé náà ló tó bá o.
Àmín àṣẹ.
Ilé náà máa dàgbà sí o.
Àmín.
Adúpẹ́ lọ́wọ́ yín o. Kábíyèsí, òṣè àdúpẹ́ òṣè. Ẹ jẹ́ kí a farabalẹ̀, a fẹ́ gbọ́rọ̀ látẹnu kábíyèsí. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe o.
Saka, congratulations. Tí ẹ ti fẹ́ jẹ tipẹ́, òun ló jẹ nínú rẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ gbogbo nǹkan tó wà lẹ́yìn ẹ̀. Disappoint ara yín o. Má disappoint ara yín. Má disappoint ara yín, ẹ̀mẹ́ta ni mo sọ. Ní tí mo sọ pé kẹ́ yí ká kinní yẹn lẹ́ẹ̀méje, òun ní pé níbi tí ẹ yí ká yẹn, covenant place. Ilẹ̀ lẹ́ṣẹ̀ pẹ̀lú ààfin yìí, ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú èmi Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ là.
Kábíyèsí.
Bàbá lè fi ṣe ìmùlẹ̀. Ẹni pé mo ṣe bí nǹkan o. Ibi tá a bá ti ṣe ìmùlẹ̀, ẹgbẹ́ lẹ́wọ̀. Tí èèyàn bá wọ ẹgbẹ́ ni wọ́n ṣe ń ṣe lẹ́gbẹ́ lẹ́nu láti ṣe o. Ìdí tí mo fi sọ yìí
Ó ní ẹ̀bùn nǹkan yẹn. Màmá ń kọ́.
Is a sign of completion. Nítorí ọjọ́ 7 ni Ọlọ́run ọba dá ayé.
Tó jáde.
Òun ló sọ pé kẹ́ ẹ lọ ní ẹ̀ẹ̀méje for you to complete the covenant. Ẹ fi ẹsẹ̀ kọ níwájú mi o. Sọ ní ojú gbogbo àwọn èèyàn lẹ́nu yìí. Ẹ má fi ẹsẹ̀ kọ nítorí mi ò ní hesitate láti ẹsẹ̀ tẹ́ bá fi kọ yẹn, mi ò ní hesitate láti kì. Òótọ́ ni mo sọ lẹ́nu rẹ̀. Nǹkan tí a bá sọ ní ààfin yìí, òun ni láti ṣe. Mo dẹ̀ ti bá yín sọ̀rọ̀ títí títí wípé ẹgbẹ́ lẹ fẹ́ wọ̀, ẹni tí ó bá wọ nínú gbogbo ìlú, ẹgbẹ́ ni wọ́n wọ̀. Èmi gan Ṣọ̀ún, ẹgbẹ́ ni mo wọ̀. Òótọ́ ni mo sọ lẹ́nu yẹn. Àlùfáà ni mo ṣe fún 31 years. Ṣọ̀ún ìyàrá ọgbọ́n ọláre, mo ń wọbẹ̀. Nǹkan tí à ń ṣe ká tó wọbẹ̀. Àwọn tí wọ́n ń ṣe ìbílẹ̀, mo ń jókòó, mo ń bá wọn ṣe ọdún ìbílẹ̀. Àlùfáà ni mo ṣe for 31 years, but mo mọ nǹkan tí mo fi orí ara mi bọ̀. Ẹni tó bá fẹ́ wọ ẹgbẹ́ yìí ó láti mọ nǹkan tí òun torí ara ẹ̀ bọ̀. It is not how I feel, it is thus says Ṣọ̀ún. Bẹ́ẹ̀ ni o, òun ni mo dẹ̀ sọ lẹ́nu yẹn, mi ò ní sọ ju yẹn lọ mọ́.
Ẹ jẹ́ kí a sún sẹ́yìn báwo nínú. Ẹ jẹ́ kí a sún sẹ́yìn gbogbo àwọn tá a tẹ̀lé bàbá gbogbo àwọn tá a tẹ̀lé Dr. Sàká Adégbìtẹ́ wà ní lọ́dún. Àwa tá a tẹ̀lé Dr. Sàká Adégbìtẹ́ ẹni lọ́dún.
Ìmọ̀ ìjọ ká padà sẹ́yìn wa.
Súnmẹ́yìn cameraman, wọ́n ti ń kó lẹ́kẹ̀ẹ́ oyè sí bàbá lọ́rùn, wọ́n ti di àgbà oyè nígbà tí bàbá wa Ṣọ̀ún ti fọwọ́ sí, wọ́n di High Chief Sàká Adégbìtẹ́ Balógun láti ọ̀pẹ́. Ẹ jẹ́ ká sún mẹ́yìn.
Ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn. Ẹgbẹ́ kámẹ́rà kò lẹ́yìn wọn náà.
Wọ́n di ibi awíládé ìwé ọ̀rọ̀ gbèsè. Àgbà oyè l'Ógbómọ̀ṣọ́, High Chief Sàká Balógun.
Tani ẹ wọlé, ẹ wọlé. Ẹ bọ́ bàtà, má wọ bàtà, má wọ bàtà wọ bí, má wọ bàtà bẹ́ẹ̀ dákun.
Wọ́n ní kí bàbá wọn bọ̀.
Irú jẹ́jà wo ní lò?
Tẹ̀sí chájà rẹ̀ ní tẹ̀bá ní chájà.
Ẹ yẹ kẹ́ ẹ fi papọ̀ ní ẹ̀bẹ̀ mú wá kílẹ̀ mú wá fún ẹ sàmì sí náà. Bàbá mi wà bẹ́ẹ̀.
No, mo sì ra fóònù gẹ́gẹ́ ní.
Wọ́n yẹ kẹ́ ẹ sàmì sí torí kọ́ má ti dẹ̀ mọ́ yín lọ́wọ́. Ẹ kọ́ fún mi ní rìsíìtì mi. Ṣé tí mo fi lọ fún mi náà? Ẹ ní sùúrù, ẹ má lọ, ẹ má lọ.
Dr. Sàká Adégbìtẹ́ Balógun tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Nígbà tí bàbá yìí afẹ́kùn lọ́wọ́.
Síbẹ̀ ṣẹ̀rá ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa pa ni.
Ok.
Ẹ wá bí, ẹ wá bí.
Tó bá ti dì í, wọ́n fi tèbó náà dì í lọ́wọ́ wípé bàbá Ọ̀mọ̀wé Sàká Balógun.
Rẹ̀ báyìí tí bọ̀ rẹ̀.
Mò ń record ni.
Wọ́n ti di àgbà oyè nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ mọ̀ pé orí gbogbo ló ń sunkún kó dádé, ṣùgbọ́n gbogbo orí kọ́ ládé yẹ. Ìpìlẹ̀ṣẹ̀ láti ọmọlúwàbí ẹ̀dá kékeré láti máa rógbò ṣògbó ọmọ. Owó Olúwa ló jẹ́ kí bàbá Ọ̀mọ̀wé Sàká Adégbìtẹ́ kí wọ́n ti Balógun tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Orúkọ yín?
Ó ti wá rí bẹ́ẹ̀, ó ti ṣẹlẹ̀, bàbá ti di ọ̀kan èèkàn pàtàkì nínú ìjókòó ìlú l'Ógbómọ̀ṣọ́. Bàbá fi ìwé ẹ̀rí hàn àwọn èèyàn nígbà tí wọ́n fi èdìdì tilẹ̀ Yorùbá, ìyẹn tìbílẹ̀ tí wọ́n fi dì í tán, wọ́n tún fi tèèbó ìyún ọ̀rọ̀ lórí tákàdá wọ́n fi dì í.
9:45 máa close.
Bàbá Sàká Balógun Atẹ́rẹ́gbẹ̀bí ti kàwé ẹ̀rí, ẹ pariwo kára ó lé o.
Kára ó lé o.
Eléyìí ni àkọ́mọ̀nà fún gbogbo àwọn olóyè àgbà láàfin Ṣọ̀ún. Ṣọ̀ún nìkan ni kábíyèsí. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa àgbà oyè ààrẹ àgbòrò, èso yẹ ẹ̀kọ́ oyè ogun ni. Ọ̀pá ogun ìbẹ̀ lọ́wọ́ ààrẹ àgbòrò. Bára Balógun sì yọ níkùyẹ́, ó lé ẹlẹ́sìn mẹ́fà mú. Ọ̀pá méjì, ó sì mú mẹ́rin lẹ́rú. According to ẹbí Oyèrìndé, ẹ pariwo kára ó lé o.
Ó lé wa ọ̀rọ̀ ọ̀rọ̀ bí àwọn ti àdúrà lọ́wọ́. Bàbá wa Adébùtẹ́ wọ̀ sí ìgbéyàwó ẹ má wùwọ̀ kan tó kó bá sùn wa.
Professor Jawando.
Bàbá wa.
Ṣé wọ́n ní jẹ́ ìjọ ọ̀rọ̀ kìíní kan ní ìlú?
Bí àwọn tí ó tẹ̀sán ní àbáwọ̀ bá mú àdúrà wá, àwọn òbí ó kó sàmà máa mú àdúrà wá.
Ọba àṣegun Amos Olùkáyọ̀dé Àrẹ̀mú, ọba àṣegun ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí wọ́n wá gba ìwé ẹ̀rí tí wọ́n fi jẹ́ ọba àṣegun ìpínlẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ìfinijóye bàbá Sàká Balógun, bóyá dókítà ló máa ń pè wọ́n ṣá, dókítà bàbá Sàká Balógun nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́ ń wò yẹn àti ìyàwó wọn, ẹ ti rí wọn bẹ́ẹ̀.